Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa lónìí.
Bẹ́ẹ̀ ni, inú wa dùn. Ǹjẹ́ ẹ ti rántí gbólóhùn yìí nínú Bíbélì tá a máa ń bá pàdé lóòrèkóòrè? Ó sì ṣe. A máa sábà rí gbólóhùn yìí gẹ́gẹ́ bí ìmúṣẹ ìlérí Ọlọ́run. Ṣùgbọ́n ó jẹ́ mọ̀ wípé a lè lo gbólóhùn yìí bákan náà láti ṣàfihàn ìjìyà Ọlọ́run lórí ènìyàn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìwàásù Olùṣọ́-àgùntàn Kúmúyì bí wọ́n ti ń tẹ̀síwájú.
Ẹ̀ṣẹ̀ òun ni ohun tí Èṣù ń lò gẹ́gẹ́ bí ìjẹ láti fà ọ́ àti láti wọ́ ọ àti láti rì ọ́ sínú àwọn rẹ̀. Mo gbàgbọ́ pé wàá ti gbọ́ nípa ẹja pípa. Àwọn apẹja wọ́n á lọ sí etí òkun tàbí kí wọ́n lọ sí etí odò, wọ́n máa sì ní okùn, wọ́n á tún ní ìwọ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì ní ìjẹ. Ìjẹ yìí ó jẹ́ nǹkan tí yóò fa ẹja, tí yóò mú kí ẹja kó fẹ́ràn. Nígbà tí apẹja tó bá wá ju àwọn pẹ̀lú ìwọ̀ àti ìjẹ, ẹja yìí kò ní rí ìwọ̀ ṣùgbọ́n yóò rí ìjẹ. Bó ṣe wá ń sáré lórí ìjẹ, ó lérò nínú ọkàn rẹ̀ pé irú ẹ̀bùn ọ̀fẹ́ wo nìyí, ìwọ ọkùnrin tó wà lókè yẹn, ó sì rí mi níbi tó dúró sí, ó mọ̀ fẹ́ràn mi lọ́pọ̀lọpọ̀, ó mọ̀ wípé mo fẹ́ràn irú oúnjẹ báyìí. Ẹja yóò sì mọ̀ wípé èyí ni ìjẹ tí yóò fà òun lọ sẹ́nu ikú. Ohun tí Èṣù ń ṣe gẹ́lẹ́ gan nìyẹn. Ó mú ìjẹ, ó dàbí ohun tó dùn, ó dàbí nǹkan tó fanimọ́ra, ó dàbí nǹkan tó wúni lórí, ṣùgbọ́n ìwọ wà níbẹ̀ tí ọkùnrin tàbí obìnrin tí ènìyàn ẹlẹ́ran ara kò rí. Ìjẹ yìí nínú ìwọ̀, bí ẹlẹ́ṣẹ̀, bí ènìyàn ọkùnrin tàbí obìnrin bó ṣe ń gbìyànjú láti gbé mì, ìwọ̀ yìí yóò wá kọ́ lọ́fun, èṣù yóò wá wọ́rọ̀ ẹni bẹ́ẹ̀. Tó nà lálẹ́ yìí, ohun àkọ́kọ́, Olúwa fẹ́ yà ọ́ nípa kúrò nínú ìjẹ yìí àti kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ń fanimọ́ra náà. Bí a sì pín ọ níyà kúrò nínú ẹ̀ṣẹ̀ tí ń fanimọ́ra, ìgbàlà yóò tó ẹ̀ wá. Ìgbàlà, ẹnìkan kó sọ wípé ìgbàlà. Àwọ̀ Àìsáyà, àwọn orí 59, 59, láti ẹsẹ̀ 1, ó ní kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, láti dáríjì ni, láti yani nípa kúrò nínú ìjẹkíjẹ. Ọwọ́ Olúwa kò kúrú. Ọwọ́ yìí, ọwọ́ agbára yìí, ọwọ́ ìṣẹ̀dá, ọwọ́ alágbára, ọwọ́ tó ní ipá ńlá, ọwọ́ yìí yóò ṣiṣẹ́ nínú ayé rẹ lónìí pẹ̀lú agbára, agbára ìṣẹ̀dá, agbára ìdáríjì, agbára tí yóò mú búburú kúrò nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Ó jẹ́ ọwọ́ Olúwa ló ń gbanílà, ọwọ́ Olúwa ló lè fúnni lálàáfíà, ọwọ́ Olúwa òun ló lè mú ìsọdọ̀tun wá, ó sì ló lè mú ìsọdọ̀tun wá nínú ayé rẹ. Kíyèsí, ó láti kíyèsí, ó láti yí ojú rẹ kúrò, ọkàn rẹ, ìwò rẹ, kó yí gbogbo rẹ kúrò lọ́dọ̀ gbogbo ohun mìíràn pátápátá, kó wá kíyèsí, kó wá wo Kristi ti Calvary, kó kíyèsí, kó wá wo Kristi ní agbára, kó kíyèsí Kristi ẹni tó nípa láti yọ̀ nípa kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra. Òní yìí yóò ṣe é. Mo ní lónìí yìí yóò ṣe é. Kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ó lè gbọ́, yóò sì gbọ́. Ó lè rí, yóò sì rí ọ. Ó rí ọ níbẹ̀ yẹn lónìí. Nọ́gán tó o bá pinnu nínú ọkàn rẹ tó ní bẹ́ẹ̀ ni Olúwa mo wà níbí, bẹ́ẹ̀ ni Olúwa mo wà níbí, mo fẹ́ pínyà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń fani mọ́ra lónìí yìí, yóò ṣiṣẹ́ nínú ayé rẹ. Ọwọ́ agbára rẹ̀, ọwọ́ ìgbà tí ń gbanílà, ọwọ́ ńlá rẹ̀ yìí yóò yà ọ́ nípa kúrò nínú ohun gbogbo tí ó ti dì ọ́ mọ́lẹ̀, Tó ti dì ọ́ sójú kan, tó ti dì ọ́ sínú ẹ̀ṣẹ̀ yẹn lórúkọ Jésù. Ẹ wo ẹsẹ̀ ìkejì. Ẹsẹ̀ ìkejì ó sọ fún wa, ó ní ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Kí lè túmọ̀ sí? Ẹ mọ̀ pé nígbà mìíràn o gbọ́ ẹlòmíràn tó fẹ́ ràn lọ́wọ́, ó wà lọ́gbọ̀n mìíràn láàrin ìwọ àtẹni tó fẹ́ ràn lọ́wọ́, láàrin ìwọ àti olùpèsè, láàrin ìwọ àti ẹni náà tó fẹ́ sọ di òmìnira. Àwọn ògiri kan wà tá a ti mọ bí ògiri láti pín ọ níyà láàrin ìwọ àti ẹni tó fẹ́ ràn lọ́wọ́, olùrànlọ́wọ́ rẹ, olùgbàlà rẹ, kúrò lọ́dọ̀ olùwòsàn rẹ, kúrò lọ́wọ́ ẹni tó lè tú ọ sílẹ̀. Nígbà tó wá gbójú sókè, ó wá rí i pé ògiri wà tó pín ìwọ, ògiri ẹ̀ṣẹ̀ láàrin ìwọ àti olùdáǹdè. Ọwọ́ Olúwa kò sì kúrò, etí Olúwa kò sì di. Bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ rẹ nìkan náà ni ó dàbí ògiri tó ti fa ìpínyà, ògiri ìdáàbò láàrin ìwọ àti olùgbàlà, láàrin ìwọ àti olùrànlọ́wọ́ rẹ. Ògiri yẹn ó ló fa ìpínyà kúrò láàrin ìwọ àti agbára tó lè pín ọ kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ tó ń fọ́ ọ mọ́ra. Ṣùgbọ́n tó o bá wá sí pé wo ògiri yìí, ògiri tí mo ti mọ̀ yìí, ògiri tí mo ti gbéró láàrin èmi àti olùgbàlà, láàrin èmi àti olùrànlọ́wọ́ mi, tó a wá wó ògiri yẹn lulẹ̀ lónìí. Báyìí ọ̀nà ti wá là tààrà láàrin ìwọ àti olùgbàlà rẹ. Ìjẹgàba yóò sì tọ̀ ẹ́ wá, agbára yóò tọ̀ ọ́ wá, ìgbàlà yóò tọ̀ ọ́ wá. Ṣùgbọ́n àìṣedéédé yín ni ó ti yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín. Báyìí á wó ògiri yẹn palẹ̀ lónìí nínú ayé rẹ. Ògiri yẹn yóò wó lulẹ̀ nínú ẹbí rẹ, ògiri yẹn yóò wó lulẹ̀ nínú ẹ̀dá rẹ, ògiri yẹn yóò wó lulẹ̀. Lẹ́yìn ìgbà tí ògiri yẹn bá wó lulẹ̀ tán, ẹ̀ṣẹ̀ àìṣedéédé yóò di mímú kúrò. Báyìí owó Olúwa yóò kàn ọ́.
Ohun kan tí ó ṣe pàtàkì nípa Ọlọ́run ni oore ọ̀fẹ́ rẹ̀. Ó lọ́ra láti bínú, aláàánú ni. Ọ̀pọ̀lọpọ̀ kò lóye eléyìí nígbà mìíràn. Wo ọba Nebukadnessari, Ọlọ́run dúró fún oṣù 12 gbáko kí ó tó mú ìjìyà bá ọba náà, bóyá yóò ronúpìwàdà. Bóyá ó tilẹ̀ lérò wípé kò sí ohun tí Ọlọ́run yóò ṣe tó bá ti sọ ohun kan. Ṣùgbọ́n Ọlọ́run yàtọ̀ sí èrò tí ènìyàn ní nípa eléyìí.
Ìfẹ́ Ọlọ́run ó ní pé kí gbogbo èèyàn wá sí ìrònúpìwàdà. Ó ń fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti àkókò láti ṣe èyí nítorí àánú rẹ̀. Ojú rẹ̀ kò fo ìwà búburú dá o, ṣùgbọ́n ó fẹ́ kí a wá sí ìrònúpìwàdà.
Má ṣe bí Nebukadnessari, má gbẹ́kẹ̀lé ìmọ̀ sáyẹ́ǹsì kí o sọ ọgbọ́n inú rẹ nù. Má dágunlá sí ìpè àti ìfẹ́ ńlá Ọlọ́run. Àkókò nìyí láti ronúpìwàdà. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù báyìí.
Bí o bá fẹ́ ní ìrírí ọ̀tun yìí, tí o fẹ́ fi ayé rẹ fún Jésù Kristi pátápátá, darapọ̀ mọ́ olùṣọ́ àgùntàn báyìí nínú àdúrà fún ìgbàlà bí wọ́n ti ń darí wa.
O ṣeun Olúwa, ẹ ṣeun Olúwa. Báyìí agbára láti gbé ìgbé ayé ọ̀tun Olúwa yóò fi fún ọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa, ẹni tó kú fún wa lórí igi àgbélébùú ní Calvary, àwa à ń gbàgbọ́ nínú àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù. A béèrè Olúwa ní fún gbogbo àwọn tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, kí ẹ wá fún wọn ní agbára fún ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ wá fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, a mọ̀ pé ti dáhùn. Ẹ jẹ́ kí wọ́n ní ìdánilójú ìgbàlà yín báyìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára, na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ibi tó ti ní ìṣòro kíṣòro. Ohun yẹn, àìsàn yẹn, ìrora yẹn, ohunkóhun tó kò jẹ́, gbogbo rẹ̀ yóò pòórá kúrò ní àgọ́ ara rẹ. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí ohun tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ti ṣètò láti ṣe àti tí ẹ ti ṣe ìlérí wípé ó ṣe. À ń béèrè Olúwa wípé kẹ́ ẹ fọwọ́ kan ayé kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba àti ìjẹgàba yín lórí ẹ̀ṣẹ̀, lórí Sátánì àti lórí gbogbo ohun ibi ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa wípé níbi tí àìsàn wà, ìlera yóò padà síbẹ̀. Níbikíbi tí ohunkóhun ti díbàjẹ́ nínú àgọ́ ara wọn, gbogbo ẹ̀yà ara nísinsìnyí ẹ tún ṣe lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ gbá ọwọ́ Sátánì dànù nínú àgọ́ ara ẹnì kọ̀ọ̀kan, nínú ẹbí kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Níhìn yìí lórí rédíò náà ti ń gbọ́ ni, lórí tẹlifíṣàn náà ti ń wò ni, tàbí níbikíbi àwọn tí wọ́n so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára tàbí níbi ìpéjọpọ̀ péjọpọ̀, ẹ fi agbára yín hàn báyìí kí ẹ sì bà gbogbo Jésù jẹ́. Olúwa, mo gbàdúrà àwọn ojú tó fọ́ kí wọ́n là nísìnyí lórúkọ Jésù. Etí tó di àti ahọ́n tí ò lè sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ tàbí wọ́n ní arọmọléegun tàbí ìsòkísòro àìlera kankan nínú ìrìn wọn, ẹ jẹ́ kí agbára yín kó fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹni tí kankan wú nínú àgọ́ ara rẹ̀, bóyá kánsà ni, nísinsìnyí ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro kíṣòro, ìrora kíṣòro, ìrora kírora, àìsàn káìsàn, wọn ó tẹríba lábẹ́ orúkọ Jésù. Ìjẹgàba ní ibi gbogbo, ìwòsàn ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà pé lọ́wọ́ àlàáfíà mi, lọ́wọ́ ọ̀tún mi, níwájú, láàrin gbogbo, ní ibi gbogbo, ẹ fi ìdí iṣẹ́ ìyanu ìwòsàn náà múlẹ̀ báyìí. Olúwa, ẹ ṣeun torí pé mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn nítorí pé a gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún fún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín nípa dídarapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Ẹ kàn sí wa lóòrèkóòrè lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín, ẹ̀bẹ̀ àdúrà yín tàbí ìbéèrè yín. Inú wa yóò dùn Láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àkànṣe ètò àrà ọ̀tọ̀ níbi tí Ọlọ́run yóò ti bá gbogbo olùkópa pàdé pẹ̀lú ìbùkún ńlá tí ó ti pèsè fún gbogbo wa. Inú mi yóò dùn tí n bá rí ọ níbẹ̀. Ẹ ṣeun púpọ̀.